Nínú àkásílẹ̀ yìí, a máa ṣàlàyé àwọn ewé láti tọ́jú àwọn ìpèníjà ojú. A dẹ̀ tún máa ṣàlàyé ìríran gangan, herbs for eye infection and sight. Ẹ follow wa ní YouTube @BiologyYorùbá, torí bẹ́ẹ̀ lẹ ti máa rí àkásílẹ̀ yìí wò ní pípé. The full video is uploaded on our YouTube page @BiologyYorùbá tó wà ní ojúwòran yín yẹn. A máa ṣàlàyé àwọn ewé àti ọ̀nà tí à ń gbà ríran gangan, the biology of vision. Ṣé ẹ mọ̀ wípé ara àwọn ẹ̀yà ara tí ó ń ta wá ní olóbó tàbí tó ràn wá lọ́wọ́ láti kíyèsára ní ojú wa? Tí a bá fi ọwọ́ kan ojú, a máa rí wípé ibì kan wú gèlètè sí òkè. Ibi tó wú gèlètè yìí, òun ni ó ń ran ojú wa lọ́wọ́ láti mí. Èyí túmọ̀ sí pé ojú wa ń mí ṣùgbọ́n kò mí gẹ́gẹ́ bí ọkàn wa. Nínú gbogbo àwọn ẹ̀yà ara wa pátápátá, ojú gangan ni ó jẹ́ iṣan ara tí ó ń ṣiṣẹ́ ní ọ̀nà tó yára jù. Ṣé ẹ mọ̀ pé iṣan ara ni ọkàn wa náà? Tí a bá wá ní ká wo inú ojú àti bí ìtànná ṣe ń wọ inú ojú wa, how the light travels into the eye. A máa rí nínú àkásílẹ̀ yìí wípé ojú wa kò kí ń mú iná wá fúnra rẹ̀. Ṣùgbọ́n iná tó bá ń bọ̀ láti ibi orísun iná ló máa wọ ojú wa. Tí iná yìí bá sì ti wọ ojú wa, ojú wa ní agbára láti mú iná yìí wọ inú ọpọlọ wa, tí a mọ̀ sí transmission lọ sí inú ọpọlọ wa, the brain. Ọpọlọ wa ni ó wá gbọ́ wípé ah, ojú ti kì fún mi, èmi náà gbọ́dọ̀ kì fún un. Ọpọlọ wa ni ó wá fi àwòrán síta. Èyí túmọ̀ sí pé gbogbo àwòrán tí ẹ rò bí ẹ̀ ń rí yẹn, kì í ṣe wípé ojú gangan ló ń rí, ọpọlọ gangan ni ó ń gba ìròyìn láti ọwọ́ ojú. Ojú wa ni yóò sì wá gbé ìròyìn náà jáde padà láti inú ọpọlọ. Ẹ̀yà ara fún ìkíyèsára àti tawálólobó ni ojú jẹ́. Tí ẹ bá ya fọ́tò tá a mọ̀ sí àwòrán, a máa rí wípé ojú wa lè pupa díẹ̀ tá a mọ̀ sí red eye. Ẹ̀yà ojú tí a mọ̀ sí pupil, òun ni yóò máa pọ́n nígbà mìíràn. Ṣùgbọ́n tí iná bá ti wá mọ́lẹ̀ jù, àwọn iṣan tí wọ́n so ojú ká tí a mọ̀ sí ibi tó dúdú níbi ojú wa tá à ń pè ní iris, àwọn ni wọ́n máa ṣiṣẹ́ láti jẹ́ kí ìsúnkì dé bá ẹ̀yà ara inú ojú. Tí ìsúnkì yìí bá ti dé bá inú ojú, wọn ó dín ìmọ́lẹ̀ kù kó má bàa fa ìpalára fún ojú wa. Èyí là ń pè ní pupil dilation. Nígbà tí ojú wa tó bá padé díẹ̀ kí ìmọ́lẹ̀ má bàa bu ìfọ́jú lójú wa, òun náà ni a mọ̀ sí pupil dilation. Ṣé wá rí ojú wa títí títí tí èèyàn ó fi dàgbà tí ó fi dògbó, òun náà ni ọ̀gbagadè ojú tá a mọ̀ sí lens, òun ni yóò máa dàgbà sókè. Ọ̀gbagadè ojú wa la mọ̀ sí lens o. Nígbà mìíràn wà tó jẹ́ wípé àwọn nǹkan tí ó bá jìnnà sí wa kò ní yé wa dáadáa láti rí, tí ojú wa ò ní rí wọn dáadáa. Àwọn yìí là ń pè ní short sightedness àbí near sighted. Èyí túmọ̀ sí pé iná tí ó yẹ kó máa wọ inú ojú wa kò lè kórajọ sí ojú kan. Tí iná bá ti kórajọ sí ojú kan, èyí yóò fa wàhálà fún ojú láti rí àwọn nǹkan tó bá jìnnà. Bí kùrukùru lèyàn ó máa rí tí nǹkan bá ti jìnnà jù, tí ìṣòro bá ti dé bá ojú, tí ojú tó gùn ju ibi tó yẹ kó dùn dé lọ. Ṣé wá rí tí èèyàn bá jẹ́ wípé ẹni tí ó jẹ́ wípé tí nǹkan bá ti súnmọ́ jù, èyí ló máa ń da àwọn òbí wa láàmú lọ́pọ̀lọpọ̀. Tó jẹ́ pé tí wọn ò bá tí ì na ìwé síwájú, wọn ò tí ì lè kà á. Wọ́n sì ń lógo láti fi ràn wọ́n lọ́wọ́. Nítorí pé èyí tá a mọ̀ sí bọ́ọ̀lù ojú tá a mọ̀ sí eyeball kò ríran dáadáa mọ́, ó ti kéré jù. Òun ló fà á tí èèyàn ò fi ní rí nǹkan tó bá ti súnmọ́ ni jù. Àwọn àìsàn ojú àbí ìpèníjà ojú tó wọ́pọ̀ jùlọ ní agbègbè wa nìyẹn. Àwọn oúnjẹ tá à ń jẹ sì máa ń fà á nígbà mìíràn. Ṣé wá rí nínú ojú wa, ojú jẹ́ ẹ̀yà ara tí ó gbòòrò jùlọ lẹ́yìn ọpọlọ. Ọpọlọ gbòòrò púpọ̀, ṣùgbọ́n ojú náà gbòòrò lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ rí inú, òun ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara ojú wà. Ìdá kan nínú ìdá mẹ́fà ẹ̀yà ojú la lè rí náà tá a bá ní a wo dígí. Inú ni ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yà ojú wà o. Èyí tẹ́ ń wò níta torí kòǹdò yìí, òun nìkan kọ́ ni ojú. Ojú gùn lọ sí inú ni, òun náà lẹ sì ń wò nínú àwòrán yìí. Ìwádìí fi hàn wá wípé ẹ̀yà ara ojú ó tó mílíọ̀nù 2 níye tí wọ́n ń ṣiṣẹ́ papọ̀. Èyí túmọ̀ sí pé kò sí ẹnì kankan tó lè sọ wípé dókítà onímọ̀ nípa gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ojú ni òun. Yóò mú ibì kan níbẹ̀ ni tí ó mọ nímọ̀ nípa rẹ̀. Bó tiẹ̀ ṣe pé àwọn dókítà ń gbìyànjú, ṣùgbọ́n kò sí ẹnì kankan tó lè sọ wípé gbogbo nǹkan nípa ojú ni òun mọ̀. Ojú ni ìmọ́lẹ̀ ara, ó sì ṣe pàtàkì kí ó máa ṣiṣẹ́ dáadáa. Àwọn iṣu ara mẹ́fà ló wá ń ṣiṣẹ́ láti jẹ́ kí ojú wa máa dé àbí ṣí. Tẹ́ ẹ bá jí láàárọ̀ tẹ́ ẹ ṣí ojú yín mọ̀tìmọ̀tì, àwọn iṣu ara ló fà tá a mọ̀ sí muscles. Six muscles Are responsible for the opening and closing of the eye. Bákan náà, tẹ́ bá fẹ́ díjú, àwọn iṣu ojú tá a mọ̀ sí muscles ló ń ràn lọ́wọ́. Gbogbo wọn sì nìyí, roboto roboto ni àwọn kan rí nínú wọn, ṣùgbọ́n àwọn kan rí tẹ́rẹ́tẹ́rẹ́ tí a ò lè fojú rí. Ṣe rí pé ojú gbòòrò báyẹn? Nínú ojú wa báyìí, tí ìròyìn bá ti wọnú ojú, ojú yóò mú, yóò sì fi ránṣẹ́ sínú ọpọlọ. Ẹ̀yìn gangan ni ibi tí ojú yóò mú ìròyìn yìí lọ. Ẹ̀yìn ojú ni, kì í ṣe kòǹdòkòǹdò tó wà níwájú wa yìí ìlú ọkọ̀ máa rí. Nínú àwọn ẹ̀yà ara wa kọ̀ọ̀kan àti nínú ọpọlọ wa, a ní àwọn alágbàmọ́ra ìròyìn kan tí à ń pè ní receptors. Wọ́n wà ní ẹ̀yìn ojú. Iná tó bá dẹ̀ wọ inú ojú tí ó lọ sínú ọpọlọ, àwọn ni wọ́n máa ń sọ di ìròyìn iná. Ìròyìn iná yìí ó ní àwọn alágbàmọ́ra iná máa wá gbé lọ sínú ọpọlọ. Èyí ni ọpọlọ máa wá wò gẹ́gẹ́ bí odù tí ọpọlọ yóò sọ di ohun tí a lè rí. Ọpọlọ ni yóò wá fi odù tí ó gbà yìí, yóò fi ránṣẹ́ padà sí ọ̀dọ̀ àwọn alágbàmọ́ra yìí bákan náà, receptors. Àwọn náà yóò dẹ̀ gbé lọ sí inú ojú. Ẹ̀yà ara ojú gbòòrò. Ẹ sì rí wípé à ń rí àwọn cones, rod níbẹ̀. Gbogbo wọn yìí ni wọ́n kóra jọ pọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ láti gba ọpọlọ, gba iná, gba gbogbo nǹkan látara ọpọlọ àti ojú. Àwọ̀ oríṣiríṣi náà ni ojú wa lè rí. Ṣùgbọ́n àwọn mìíràn wọn tiẹ̀ kì í rí àwọ̀ nítorí pé àwọn ẹ̀yà ara ojú wọn tó yẹ kí wọ́n máa fi rí àwọ̀ kò ṣiṣẹ́ dáadáa. Bákan náà, àwọn mìíràn lè gbóòórùn àwọ̀. Àwọ̀ aláwọ̀ ewé, àwọ̀ òféèfé tí wọ́n bá parapọ̀, wọ́n á ṣiṣẹ́ nínú ojú láti jẹ́ kí á rí àwọn àwọ̀ mìíràn tí a mọ̀ sí àwọ̀ pupa. Èyí túmọ̀ sí pé tí àwọ̀ ewé àti àwọ̀ òféèfé bá parapọ̀, wọ́n ó di pupa nínú ojú. Oríṣiríṣi àmúlùmálà àwọn àwọ̀ yìí ló ń jẹ́ kí àwọn èèyàn máa ríran dáadáa o. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ẹ mọ̀ wípé ojú yín gangan kọ́ ló ń ríran. Ọpọlọ gangan ló ń ríran torí pé ọpọlọ ni ó ń gba ìròyìn. Alárinà ni ojú jẹ́, alárinà ni ojú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n bí pẹ̀lú àìlè dá àwọ̀ mọ̀ o. Kì í ṣe wípé bóyá ìṣòro ọwọ́ ayé ni ò jẹ́ kẹ́yìn dá àwọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n bí bẹ́ẹ̀. Kí a fi ṣe àpẹẹrẹ, tí àwọn nǹkan kan bá wà tí ó ṣe ẹ̀yà ara níbi tí a ti máa ń mọ àwọ̀ ewé, tí ẹlòmíràn bá ń wo ewé, àwọ̀ mìíràn ni yóò máa rí, kò ní mọ̀ wípé ewé ni, kò tiẹ̀ ní dá mọ̀ wípé ewé ló ní àwọ̀ bẹ́ẹ̀. Ó lè máa rí àwọ̀ yèyè kó rò bí àwọ̀ ewé ni. Ṣé ẹ rí àwọn ìlà tẹ́rẹ́tẹ́rẹ́ tí wọ́n ń bẹ nínú ojú yìí? Àwọn náà ni wọ́n máa ń gba àwọ̀ pupa àti dúdú. Wọ́n sì máa ń gba gbogbo wọn papọ̀ nínú ojú wa. Tí wọ́n bá ti wá gba àwọn kinní yìí, wọ́n ó mú lọ sínú ọpọlọ náà ni. Àwọn alágbàmọ́ra iná méjì tó ṣe pàtàkì ni a mọ̀ sí rod and cone, tá a mọ̀ sí photoreceptor. Àwọn ni a so mọ́ àwọn wáyà amúnáwá ara. Wáyà amúnáwá ara yìí, tóun bá sì ti gba ìròyìn, wọ́n ó wá gbé ìròyìn lọ sí ọ̀dọ̀ ẹ̀yà ara kan tó ṣe pàtàkì nínú ojú tá a mọ̀ sí optic nerve. Amúnáwá tó jẹ́ wáyà ìríran gangan òun ni optic nerve jẹ́. Báyìí ni òun yóò wá gbé ìròyìn yìí lọ sínú ọpọlọ. Tó bá sì ti gbé ìròyìn yìí lọ sínú ọpọlọ, ọpọlọ yóò gbà á gẹ́gẹ́ bí ìròyìn ayọ̀, yóò sì jẹ́ kí a ríran. A mọ ibì kan tí wọ́n ń pè ní blind spot. Èyí ni ẹ̀yà ara nínú ojú tí kò sí alágbàmọ́ra iná kankan. Kò sí nǹkan tí ó ń ṣiṣẹ́ tó wúlò fún ara tí àkùdé kì í dé bá tàbí tí kì í ṣòjòjò. Ìmọ́lẹ̀ ara wa ò ní ṣókùn bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ àkásílẹ̀ yìí. Ṣùgbọ́n ó yẹ kí a mójútó àwọn nǹkan kan nípa ara wa náà, ká sì mójútó àwọn oúnjẹ tí à ń jẹ. Àwọn oúnjẹ tó lóròró púpọ̀ jù gan ò dáa fún ara rárá. Bá ṣe ṣe ká má máa lo àwọn òróró tí à ń rí lára ẹyìn gan mọ́ tá a mọ̀ sí seed oil ni kò bá dára púpọ̀. Ṣùgbọ́n a mọ bí ìlú wa ṣe rí wípé àwọn òróró gan wọ́n ká tó wá sọ àwọn òróró mìíràn tí a la fẹ́ rà. Ojú wa ó ṣe pàtàkì púpọ̀, òun sì ni ìmọ́lẹ̀ ara. Kò yẹ kí ìṣòro máa dé bá. Bó tilẹ̀ jẹ́ pé àárẹ̀ àgbà máa ń dé bá ojú nígbà mìíràn. Ṣùgbọ́n tí ẹ̀yin bá wò láyìíká yín, ẹ rí wípé lọ́dọ̀ àwọn kan, wọ́n máa ń ríran kedere ní títí dọjọ́ alẹ́ wọn. Wọ́n ń tọ́jú ara wọn ni o, wọ́n sì ń jẹ oúnjẹ tó ṣe ara wọn ní àǹfààní. Ewé wà, egbò wà lóòótọ́ tá a lè fi tọ́jú ara wa. Ṣùgbọ́n láìsí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tó péye, a lè sọ wípé ewé báyìí tàbí egbò báyìí ló jẹ́ gbogbo ǹṣe fún ìtọ́jú ojú. Torí pé ẹ̀yà ara tó gbẹgẹ́ púpọ̀ ní ojú wà. Àwa ó fún yín ní ìmọ̀ràn lórí ìkànnì yìí. Ìmọ̀ràn ni a gbà yín o. A ò sọ wípé kẹ́ ẹ má lọ sí ilé ìwòsàn tí ẹ bá ṣe àkíyèsí nǹkan kan nípa ojú yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmọ̀ràn, àwọn ewé kan wúlò fún ojú wa tí a lè máa jẹ gẹ́gẹ́ bí ẹ̀fọ́ gan, tí wọ́n sì ti gbé lọ yàrá ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ti ṣèwádìí wípé tọ̀, àwọn ewé yìí wọ́n wúlò, wọ́n sì dára fún ojú wa. Ẹ wo ẹ̀fọ́ tí à ń pè ní ẹ̀fọ́ ògbó. Ó jẹ́ ewé tí a máa ń rí látara èso ìgbá. Ìgbá ni èso tí a máa ń jẹ, a máa ń rẹ sí ọbẹ̀ náà. Ewé rẹ̀ ni à ń pè ní ìgbó. A máa ń jẹ bí ẹ̀fọ́, ó wúlò fún ojú lọ́pọ̀lọpọ̀, kódà ó máa ń dín blood sugar kù. A sì mọ̀ wípé tí ẹ̀fọ́ yìí bá dín blood sugar kù, èyí túmọ̀ sí pé ó lè dín ìṣòro tí a mọ̀ sí ìtọ̀ ṣúgà, diabetes kù nìyẹn. Diabetes náà sì wà lára àwọn àìrùn tó lè dààmú ojú. Diabetes máa ń fa kí ìṣòro dé bá ẹ̀yà ojú kan tá à ń pè ní retina. Ẹ̀yà ojú yìí tí ó bá sì ti ní ìṣòro, òun ló máa ń di tá à ń pè ní retinopathy. Ìtọ̀ ṣúgà diabetes lè fà á. Ṣùgbọ́n tí a bá ń jẹ ẹ̀fọ́ yìí, yóò máa jẹ́ kí ìtọ̀ ṣúgà àbí ṣúgà tó wà nínú ẹ̀jẹ̀ wa kó dínkù. Bákan náà, a wá tún ní àwọn àìsàn oríṣiríṣi tó lè ṣe ojú. Ara wọn ni cataract wà. A sì ní glaucoma tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gan nígbàgbọ́ pé kò ṣeé wòsàn. Ṣùgbọ́n ó yẹ ká tiẹ̀ rò wípé àwọn ìyá wa àti bàbá wa láwọn ìgbà kan wọn kì í fi ìgò kàwé, wọ́n sì ń ríran dáadáa. Ẹ má jẹ́ ká fojú di àlùbọ́sà àti irú. Ẹ jẹ́ ká máa fi sínú oúnjẹ wa dáadáa. Tá bá wá rí ẹni tí ojú rẹ̀ kò ríran déédéé, tí ojú rẹ̀ ò wòran dáadáa, ẹ jẹ́ kí á rọra wá irú gidi tí kì í ṣe irú pẹ̀tẹ̀ tàbí hóró. Tẹ́ bá ti dọ́dọ̀ àwọn tí wọ́n ń ta irú, wọ́n á sọ fún yín irú gidi ó wà dáadáa. Kì í ṣe irú pẹ̀tẹ̀, kì í sì ṣe wóró. Irú gidi yàtọ̀ sí irú pẹ̀tẹ̀ àti irú wóró. Locust beans ní òyìnbó irú. Tẹ́ bá ti ra irú, ẹ máa ra èpo ahùn bíi 10. Èpo ahùn òun ní bark of the stoolwood. A tún máa ń pe stoolwood ní alstonia. Ẹ máa wá ra ata gbígbẹ tó fresh. Ata gbígbẹ tẹ́ máa ń fi ṣe ọbẹ̀ yẹn máa rà. Ẹ dẹ̀ máa ra ọ̀pọ̀lọpọ̀ àlùbọ́sà, ẹ lè ra bíi 6 náà. Àlùbọ́sà tó máa ń ní pink colour lára yẹn tẹ́ máa ń fi ṣe ọbẹ̀ rà. Ẹ wá ra àlùbọ́sà eléwé tiwantiwa, kò kí ń ṣe ní tẹ́ máa ń fi ṣe jollof rice o. Àlùbọ́sà eléwé gidi ní kẹ́ rà. Ẹ máa wá lọ gbogbo ẹ̀ papọ̀ ní tútù tó máa rí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Ẹ máa dà sínú tray tó mọ́. Ẹ dẹ̀ máa sá sí abẹ́ ilé tó fi máa gbẹ. Ẹ má sá sí abẹ́ òòrùn o, òòrùn máa ń gbàgbára ẹ̀. Tẹ́ bá ti sá sí abẹ́ ilé tó wá gbẹ, ẹ máa wá lọ̀ tó máa kúnná ní powder. Tó bá ti wà powdery tẹ́ ti lọ̀ tó kúnná yẹn, ẹ máa lo ṣíbí kan láàárọ̀ àti alẹ́. Ẹ lè fomi lò àbí kẹ́ ẹ lo oyin. Ẹ make sure pé ó kúnná dáadáa lúbúlúbú, kó kúnná dáadáa. Ẹ máa lò ó. Òògùn ojú mìíràn tí ẹ lè máa lò tí yóò jẹ́ kójú yín mọ́lẹ̀ kedere tó sì lè help yín tẹ́ bá ní glaucoma àbí àwọn kùdìẹ̀kudiẹ ojú mìíràn. Ẹ ra àlùbọ́sà, kànáfùrù àti cinnamon àti irú. Ẹ gún papọ̀ kí ẹ foyin sí i, kẹ́ ẹ máa lò ó ṣíbí 2 láàárọ̀, ṣíbí 2 lálẹ́. Àwọn ojútùú pẹ́pẹ̀ẹ̀pẹ́ tí a lè ṣe láti tún mú ìmọ́lẹ̀ wa gbòòrò sí nìyẹn. Láti wo full video, ẹ lọ subscribe sí YouTube page wa @BiologyYorùbá.